Blackmail kò lè bo òdodo mọ́lẹ̀, kò lè bo òdodo mọ́lẹ̀. Pastor Agbala Gabriel, it is in your own interest to submit yourself for scrutiny, for investigation, thorough investigation. A discreet investigation must be carried out by the police.
Nigerian police.
Àti Àgbàlá Gabriel, ẹ má gbàgbé pé a ti bára wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. A jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ tí à ń fà yìí, ó ju ọ̀rọ̀ èmi tàbí Muyideen tàbí Àgbàlá Gabriel lọ. Ọ̀rọ̀ ìdájọ́ òdodo, ọ̀rọ̀ ìdájọ́ òdodo, ọ̀rọ̀ ní Ní ọ̀rọ̀ tí à ń sọ yìí.
Justice for all. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé sentiment jù sílẹ̀ wípé Muyideen jẹ́ mùsùlùmí àbí Àgbàlá Gabriel jẹ́ Christian àbó jẹ́ pásítọ̀ kọ́ lélẹ́yìí.
Ẹ bá wa sọ fún wọn.
This is about justice. It is about humanity. A wò ó pé ní orílẹ̀-èdè wa yìí, ohun tó ń fa tí kò kì í fi sí ìdájọ́ òdodo nìyẹn.
Injustice sùn.
Ká máa sọ pé à èèyàn èèyàn mi lélẹ́yìí o, ẹ má bàa wí o, ẹ torí ó jẹ́ Kìrìsìtẹ́nì ni o, ẹ má bàa sọ, nítorí ó jẹ́ mùsùlùmí ni o, sódà kó jẹ́ kí sódà kó yẹ kí mùsùlùmí máa takora wọn.
Imagine.
Ọ̀rọ̀ yẹn kọ́ lè ọ̀rọ̀ tí à ń sọ nílẹ̀ yìí, bí ó sì ọ̀rọ̀ ìjẹ́ ọmọ ènìyàn. Wọ́n ní ẹ jẹ́ ká ṣe é bí wọ́n ṣe ń ṣe é kó lè bá a rí bó ṣe ń rí. Ẹ̀yin náà wò náà. Kí èèyàn dá géńdé Ọlọ́run dọ̀bálẹ̀, kó lóun fún ní pankẹ́rẹ́, kó mọ wá ní àwọn ọmọlẹ́yìn òun náà tó fún ní pankẹ́rẹ́, ṣùgbọ́n òun mọ̀ pé wọ́n ti fún ní pankẹ́rẹ́ kóun tó tún máa fún ní pankẹ́rẹ́.
Just quite unfortunate. Láì jalè.
Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ wá sọ jáde lẹ́nu, ó jẹ́ ọmọ bíbí inú rẹ̀. It is quite degrading.
No.
Àwa ní a ṣe ìdájọ́, ṣùgbọ́n a fẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n ṣe investigation. They should do a thorough investigation. It goes beyond mere flogging. Ó kó nǹkan míì sínú.
Ló bá tán.
What about the idea yìí pé Muyideen ń fọ toilet? Is that not slavery? Ẹni tó ju ẹ lọ lọ́jọ́ orí. So it means yìí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àgbáyé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe àti gbogbo àwọn tí ò ṣe nǹkan kan,
Ó ga o.
Wọ́n ń dáwó jọ fún ìwọ, wọ́n ń dáwó jọ, òun pè wọ́n pé kí wọ́n dáwó jọ láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Ìwọ wá mú wọn sìn, wọ́n di òyìnbó amúnisìn. Ó wá ń fi owó tí wọ́n ń dá yìí, ó wá ń fi develop ilẹ̀ tó jẹ́ pé ìwọ ló ní, ìwọ ló rà. Ó fẹ́ fi build the estate around you. Ah ah, èyí náà jẹ́ ká wò náà.
Ó ga o.
Ṣé gbogbo wa ni amúkú mẹ́kọ̀ọ́ ni? Ṣé gbogbo wa lọ̀dẹ̀ ni? Sáwọn èèyàn kì wọn ò kí tiẹ̀ ronú ni? Can't you think? Can't you reflect?
Ó yà mí lẹ́nu fáwọn èèyàn wa.
Gbogbo kìíní yìí, wọ́n preach due process. Ó raise the issue of integrity of Agbala Gabriel.
Àtẹ̀sọ́ fún wọn kán dákẹ́, wọn dákẹ́ o.
The fact pé o ti wá ń jáde, wọ́n á ṣàgbé owó fún àwọn èèyàn, wọ́n á fi ró wọn lágbára, wọ́n fi ń kọ́lé fún wọn.
Ilẹ̀ tí wọ́n ti rà, ókè àwọn ilẹ̀ tó rà tó kọ́ ilé Muyideen sí, ta ló negotiate iye tó yẹ kílẹ̀ yẹn jẹ́? Ta ló negotiate ẹ̀? Ǹjẹ́ ìgbìmọ̀ wo, board of trustees wo? Because ó yẹ kí NGO kó ní board of trustees. Níbo ni minute tí ẹ ti ṣe meeting tí ẹ fi decide pé tó lórí ilẹ̀ yẹn lè máa kọ́ ilé Muyideen sí? A gbọ́dọ̀ rí minute yẹn. Ìgbà tẹ approve ẹ̀, àwọn ìgbìmọ̀ wo ló source fún àwọn tó máa kọ́ ilé yẹn? Ìgbìmọ̀ wo ló source fún àwọn tó máa kọ́ ilé? Ìgbìmọ̀ wo, board of trustees member wo ló wà ń charge kára yanrìn, káya kára cement? Àwọn wo ló supply pákó? Ta ló mú àwọn tó supply pákó wá? Ṣe rí lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen yìí, a lè raise 100 questions. We can raise 100 questions on this Àgbàlá Gabriel and Muyideen issue. We can raise 100 issues for determination. Ẹkó lálẹ́ kó lẹ́kọ̀ọ́. Kí ló ń ṣe wọ́n náà? A fi ètè sílẹ̀, a máa palàpalàpà. A ní kí ẹ jẹ́ ká no, kò sẹ́nìkan tó dájọ́. Àníṣe ẹ jẹ́ kí wọ́n ṣe investigation. Ṣẹ́ẹ̀rù investigation báyìí. Àgbàlá Gabriel Foundation, when was it registered under the Corporate Affairs Commission? When was it registered? Ìgbà wo ló ti wà lórí social media tó ti ń ṣe fine bara fún àwọn èèyàn? Inú account wo ni wọ́n kó owó yẹn sí? These are the issues. These are the issues.
Sọ fún yín pé ọ̀rọ̀ ọjà.
Àwọn agbó ẹ̀ wá bẹ̀rẹ̀, ẹ̀ wá ń tú jáde bí eṣú.
Mo bẹ̀rẹ̀, mo sọ fún wọn, mo dẹ̀ sọ.
Arábìnrin kan, ó ní òun ìyálájé, òun náà jáde, ó bẹ̀rẹ̀ sí bú gbogbo ẹni tó bá ti béèrè béèrè lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel and Muyideen. Wọ́n ń lo àwọn social media e-rats and mad dogs
Ló bá tán.
láti máa attack anybody tó bá ti raise issue lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Ariwo yín, blackmail kò lè bo òdodo mọ́lẹ̀, kò lè bo òdodo mọ́lẹ̀. Pastor Àgbàlá Gabriel, it is in your own interest to submit yourself for scrutiny, for investigation, thorough investigation. A discreet investigation must be carried out by the police.
Nigerian police, ló bá tán.
If you have any modicum of integrity, submit yourself for accountability and transparency test.
Ló bá tán.
Ju ọwọ́ ara rẹ sílẹ̀ fún ìyẹ̀wò, kí wọ́n yẹ ìwé owó rẹ̀ wò, kí wọ́n audit owó tó gbà wọlé, báwo ló ṣe ná sí, àwọn owó, àwọn ìgbìmọ̀ wo ló approve ẹni tẹ́ máa ràn lọ́wọ́, kí ni criteria tẹ́ fi ń pick àwọn èèyàn? Because the way tó fi pick Muyideen yìí kò meet the global best practice tí wọ́n fi ń ṣe humanitarian services NGO. Ńṣe ló wá dàbí, ẹ lọ wo fídíò yẹn again, ẹ lọ wo fídíò yẹn, ńṣe ló dàbí ẹni wípé Àgbàlá Gabriel ti lálàá kan wípé o máa rí ẹnìkan o, Tó ń jẹ́ Muyideen o, ìṣe ni kò wárí wà nínú mọ́tò ní go slow. Ìwọ ló ń bẹ Muyideen kò fẹ́ràn lọ́nà. Kò sunkún wípé kò ràn wá lọ́wọ́ wá sọ́dọ̀ rẹ̀, ìwọ ló ń lé káàkiri. Ẹ look at it, ẹ lọ wo fídíò yẹn dáadáa. Kí la sọ? Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Àgbàlá Gabriel ló ń bẹ Muyideen wípé wá, ah, wá, wá, wá sí church, wá rí mi ní church, wá rí mi. Bí èyí tó jẹ́ pé tí ò bá ṣe ìrànlọ́wọ́ fún Muyideen, bóyá ògo rẹ̀ á wọ mi, bóyá iṣẹ́ rẹ̀ ò ní lọ déédéé mọ́, bóyá ministry rẹ̀ kò ní lọ síwájú mọ́. Ẹ tún fídíò yẹn wò dáadáa. Ẹ wo fídíò yẹn, especially the encounter between Muyideen and Agbala Gabriel.
Èmi ti wò ó, mo dẹ̀ sọ fún wọn kán dákẹ́.
You see what I'm telling you?
Ó tán.
Wọ́n wí, wọ́n bẹ̀rẹ̀ sí gbó káàkiri bí ajá. What's all this rubbish?
Abánidá kan ò ní bá ní débẹ̀.
Wọ́n ní àwọn àfáà kan wà lẹ́yìn rẹ̀ o, àwọn àfáà kan ní wọ́n ti bẹ̀rẹ̀ sí mú oṣù, wọ́n bẹ̀rẹ̀ sí mú àjẹ́.
Àbí?
Wọ́n mú mú lómù. Ẹni ẹlẹ́ni tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́, wọ́n ní àwọn lòun ló wà lẹ́yìn rẹ̀. Arrant nonsense.
Ara ń jaganjagan.
Rò pé ẹ kì í bára ẹ sòdodo ọ̀rọ̀. Ṣé ibìkan náà ni gbogbo wa máa sùn ká kọrí sí ni?
Àbí?
What are you people saying? Instead of you to address the issue, you are just chasing the shadows and beating about the bush. If indeed he is honest, truthful, and a man of integrity, if indeed he is commissioned by God to be doing what he's doing, he needs no fear. Let him submit his book of accounts for public scrutiny, for investigation. Simple. Wàá bẹ̀rẹ̀ sí pariwo. Ṣé ariwo yín yẹn ni wàá ní jẹ́ kí wọ́n lè ṣe investigation mọ́ ni?
Investigation.
Ṣáriwo yín ni ò ní jẹ́ kí wọ́n ṣe investigation mọ́? Ẹ́ ṣáriwo yín òun ni ò ní jẹ́ kí wọ́n ṣe investigation mọ́?
Bá a bí wọn.
Ẹ̀ ń tanra yín jẹ. Ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ ń tanra yín jẹ. Wọ́n ní àwọn àfáà kan ló wà lẹ́yìn rẹ̀ o. Ẹni yóò wò orí kó wà lẹ́yìn Muyideen. Ẹ gbàgbé àwọn tó wà lẹ́yìn rẹ̀. Issue tí wọ́n raise òun ní kẹ́ address. Tẹ́ ẹ bá ní answer, ẹ sọ pé ẹ ní answer fún wọn. Ẹ ní response, ẹ sọ pé ẹ ní response.
Mo fẹ́ kí ẹnìkan kan
Ẹ lè defend àwọn nǹkan yẹn, jẹ́ ká mọ̀. Ẹ fọ̀rọ̀ sílẹ̀, wá bẹ̀rẹ̀ sí chase about the bush. Ẹ wá ẹ ń sọ̀rọ̀ àwọn pé àwọn àfa kan ni wọ́n sponsor rẹ̀, àwọn àfa kan ló wọ́n wà lẹ́yìn rẹ̀. Ṣé Muyideen wá jẹ́ ọmọ ọwọ́?
Àbí?
This was somebody who told the person, his benefactor, that pé òun lè tà á.
Àbí?
Ṣe lérò pé ọ̀dẹ̀ ni?
Ó yà.
Òsì ń ta. Ṣé ó mì ní pé ọpọlọ rẹ̀ ò ṣiṣẹ́ ni? What are you people saying? Ó yẹ gbádùn.
Kò súnmọ́.
Ẹ gbádùn. Tí wọ́n bá investigate case yìí, if a discreet investigation is carried out in respect of all these philanthropics, hey, A máa gbọ́ winiwini.
Wàhálà. Ló bá tán.
Ẹ máa rí wípé ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Ó jòjé lọ.